Kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀ tí ẹ̀ náfààní tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Àwọn ọmọ yunifásitì ilẹ̀ wò tí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ mi yìí, tí wọ́n sì jẹ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ní yunifásitì tìlú Togo. Wọ́n wá kó ẹgbẹ́ jọ, wọ́n pe ẹgbẹ́ ọ̀hún ní Aoyun. Ìyẹn ní pé àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní yunifásitì ti Togo ní Lomé. Ǹjẹ́ kí ni wọ́n fẹ́ ṣe tẹ́ fi ń wò wọ́n báyìí? Iná ni àpèjẹ Aoyun Day tí wọ́n pe gbogbo wa sí ní ọjọ́ 13 oṣù kẹwàá, ìyẹn on the 13, le 13 octobre nínú ọdún tí a wà yìí, 2024 tí a wà yìí. Kí ló wọ́n fà á gan tí wọ́n fi pè wá sí àpèjẹ Aoyun Day? Ó yẹ ká náfààní láti mọ̀. President, olùdarí wọn, Alàgbà Jafar, Aoyun Day, kí ló dé tẹ́ pè wá sápèjẹ yìí o?
Ẹ ṣeun púpọ̀ sà, a kí gbogbo yín pátápátá. Èròǹgbà wa ni wípé kí àwọn olùkọ́ wa àti àwa tá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ àti ìjọba àpapọ̀ kí wọ́n mọ̀ wípé ẹ̀yà Yorùbá ń kó ipa pàtàkì nípa ẹ̀kọ́ ní orílẹ̀-èdè ti Tógò wọ̀nyí.
A fẹ́ kí a sọ fáwọn èèyàn pé èdè Yorùbá, àṣà àti ìṣe wa kò ṣeé rọ́ sẹ́yìn.
A fẹ́ kí àwọn òbí wa mọ̀ wípé rírán ọmọ lọ ilé-ìwé ó ṣe pàtàkì, pàápàá jùlọ àwọn ọmọ obìnrin.
A fẹ́ fi kó àwọn ọmọ Yorùbá jọ láti di ẹyọ̀kan láì fi tẹ àṣẹ.
A fẹ́ kí àwa ọmọ Yorùbá ká ranra wa lọ́wọ́ nípa iṣẹ́ lẹ́yìn ìgbà a bá lọ iléèwé.
A fẹ́ fi ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ Yorùbá tí wọ́n gbédè Yorùbá dáadáa.
Gbogbo ohun tí wọ́n torí ẹ̀ tí wọ́n pè wá sí Aoyun Day òun lẹ ti láǹfààní tẹ̀ wá gbọ́. Ṣùgbọ́n ọjọ́ náà, ohun mèremère ni ó ṣẹlẹ̀ níjọ́ náà nígbà tí àwọn bàbá wa láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ kábíyèsí. Ǹjẹ́ mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, ẹni bá rọba fí òun náà lọ́ba ń pa. Kábíyèsí ọba wa ìlú Ìpàpọ̀, wọ́n balẹ̀ sílùú Tógò lọ́jọ́ náà, láì gbàgbé Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí, àwọn náà balẹ̀ lọ́jọ́ náà, àti àwọn jàǹkànjàǹkàn nílùú Tógò àti ní Nàìjíríà ní ọjọ́ Aoyun Day tí mo sọ yìí. Ọjọ́ 13 ni o, èyí tí í ṣe oṣù kẹwàá ọdún 2024, 2024 tí a wà yìí. Kò ní yọ mílẹ̀, kò ní yẹ iná ó gbẹ̀yìn òbí wa. Ẹ wá wo ipa pàtàkì àti ìgbìyànjú àwọn ọmọ Aoyun ti ìlú Togo, àwọn ọmọ yunifásitì tí wọ́n jẹ́ àwọn Yorùbá tẹ̀ ẹ̀rọ lọ ní ẹ̀kọ́ nílùú Togo. Ìṣe àwọn ọmọ yìí òun ló ń ṣojú yín báyìí o. Iṣu ọmọ yóò jiná fẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa o.
Àmín o.
Kò wá tán bẹ́ẹ̀ o, ó wá ní pé kò ráṣọ kò wọlé. Aṣọ tẹ́ ń wò yìí, aṣọ tí wọ́n fi wọlé ni aṣọ ọ̀hún lẹ tí ń wò yìí, aṣọ tá a fẹ́ fi wọlé jọ́ náà ní èèlò gbọ́ tiẹ̀ láṣọ ọ̀hún.
Ọ̀pá 6 àpò 9 péré.
Òun náà lẹ ti gbọ́ òun. Tó bá tẹ̀ wá jẹ́ pé àwa arówó aṣọ táwọn fi raṣọ, a sì fẹ́ wá bẹ̀ ǹjọ́ náà kọ́ o.
Ẹni tí ò raṣọ kò ní wọlé o.
Hey, òun lẹ ti ń gbọ́ wo, wọ́n lẹ́ni tí ò raṣọ kò wọlé o. Àdúgbò gbogbo ni a ti wá fẹ́ ṣe ètò náà ní on the 13, le 13 tí mo sọ yìí. Àdúgbò gbogbo la ti fẹ́ ṣe gan.
Ládètíkọ́pẹ́, Hotel Amukadi.
Ẹ ti gbọ́ o, wọ́n ní Hotel Amukadi ní Àdìtíkọ́pẹ́ ńlá àti ṣe. Aago mélòó gan wọ́n lè tó wọ́n bẹ̀rẹ̀ o?
Láti aago 12 lètò máa ti bẹ̀rẹ̀.
Òun lẹ ti gbọ́ wo, látago 12 ọ̀sán ilé tó ti bẹ̀rẹ̀, kí gbogbo wa ká tètè dé ká lè ríbi tá a jókòó sí jọ́nà ni o. Tó bá wá tẹ̀ wá di pé a fẹ́ raṣọ, ibo láti raṣọ wúrà?
91 09 21 98.
Tẹ́ ẹ bá ti kàn sí alága ọmọ akẹ́kọ̀ọ́ yunifásitì yẹn, Aoyun, nọ́mbà wọn lẹ ti ń wò lójú amóhùnmáwòrán òun. Ẹ pè nọ́mbà yìí, ẹ raṣọ tí yín rà. Aoyun kò ní bàjẹ́ o.
Ó bàjẹ́ tì.